Ṣèyẹ láṣẹ lẹ́dùnmarè ọ̀ọ́dẹ́ báwọn ṣe dúdú. Ọ̀rí dérèdérè là sọ̀rọ̀ àtàrẹ. Ayé rẹ̀ ò ní dojúrú lágbára lóhùn ọba. Wàá ṣọdún ọ̀la o. Àìtètè níkú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀. Láṣẹ lẹ́dùnmarè ọ̀ọ́dẹ́ báwọn ṣe dúdú. Ẹ̀pẹ́ nílé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ẹ̀pẹ́ ló lè dé lọ́kàn lónìí kúra ní ẹlẹ́yẹ. Bàbá rẹ̀ lé bàbá rẹ̀ tó bí ọlọ́wẹ́. Ọmọ kúkúrú lọ́sàn gbígbó gbọ̀rọ̀gbọ̀rọ̀ lóru. Bàbá rẹ̀ lé bàbá rẹ̀. Ọmọ ẹlẹ́jà tútù kò kẹ́sí o. Ẹgbẹ́ ló lè dé làkàn. Àwọn ọlọ́lọ́hùn fún. Ẹgbẹ́ ló lè dé làkàn. Àwọn ọlọ́lọ́hùn fún. Ẹgbẹ́ alárọ̀ lọ́mọ ògùn mọ́tẹ̀dé. Ẹgbẹ́ alárọ̀ lọ́mọ ògùn mọ́tẹ̀dé o. Ẹgbẹ́ ló lè dé làkàn. Àwọn ọlọ́lọ́hùn. Bóyá ẹgbẹ́ nílé Àyìnlá. Ọlọ́rọ̀ tì mí. Ẹgbẹ́ nílé Àyìnlá o. Bóyá ọmọ ẹlẹ́ja. Ọmọ ẹlẹ́ja tútù gbogbo. Ẹgbẹ́ nílé Àyìnlá. Ẹgbẹ́ nílé Àyìnlá. Ẹgbẹ́ nílé Àyìnlá o. Ọmọ ẹlẹ́ja. Ọmọ ẹlẹ́ja tútù lóko ní ẹgbẹ́ nílé Àyìnlá. Ọlọ́run sì ní ọkọ ọdún lónìí o. Lónìí morí bá morí ibà lọ́dọ̀ bàbá tó bí ọlọ́mọ. Àwọn èèyàn rẹ̀ pàtàkì lọ́jọ́ tí ló gbé mi wáyé o. Chief Tajudeen Àgbòrò ọ̀tún Sàrùmí ọ̀fẹ́ pé kí n dọ̀. Ó gbé mi wáyé o. Mariam Àtinúkẹ́ Saheed Bọ́lájí ó gbé mi wáyé o. Èyí ṣara ọlọ́dẹ̀pọ̀ ó ní ẹ̀mọ́ ọ̀dọ́ mi kí bọ̀dá mi ò nínú sọ̀tún lọ́wọ́. Ṣẹ́gun Adéyanjú ó ní ẹ̀mọ́ ọ̀dọ́ mi kí bọ̀dá mi ò nílò mẹ́ta o. Ẹni tá a bẹ̀ lówó ẹ̀. Ọmọ ẹgbẹ́ ọlọ́rọ̀ ọmọ òkú mọ́ dédé. Ọmọ apẹjajẹja. Bàbá mi ní bàbá rẹ̀ tó bí ọmọ. Lónìí mo rí bá mo rí ìgbà ó jáde. Bí mo bá fẹ́ wọ pálọ̀ bàbá rẹ lọ. Ọmọ àgbọ̀rọ̀ gbọ́gun bọ́ọ̀lù ṣé bí wọ́n ni mo kí i wò. Ọmọ àgbọ̀rọ̀ gbọ́gun bọ́ọ̀lù ni mo kí i lọ́wọ́lọ́wọ́ ọmọ àgbọ̀rọ̀ kankan. Àṣẹ ìsàwọ́dù o. Owó bàbá Làmí. Owó bàbá Jàmá ni mo ké sí o. Owó bàbá Fàrídà. Owó bàbá Nàbílà wọ́n ni mo gbé tẹ́tẹ́tẹ́. Ọdún tó ṣe méjì ò ní jáde mọ́. Bàbá mi dání sọdún lọ́wọ́ o. Owó bàbá Nàbí. Má ṣe lẹ́kùn pé ọ̀rọ̀ ẹgbẹ́ wọn kẹ́dùkú. Àyìnlá mú jójó jàre. Aláìlá mú jójó jàre. Mú jójó. Ọdún mẹ́rin láyé. Mú jójó. Orí pé òní ṣojú ẹ̀. Mú jójó. Ọ̀rọ̀ yóò dàrú owó bá ewu gbó. Ọ̀rọ̀ yóò dàrú owó bá ewu jójó. Bóyá ẹ̀jẹ̀ ojú, ẹ̀jẹ̀ ojú, ẹ̀jẹ̀ ojú, ẹ̀jẹ̀ ojú. Àyìnlá òjò àtàrà ẹ̀jẹ̀ ojú. Ọ̀làrọ̀ ti di òjò ẹ̀jẹ̀ ojú. Onílù yìí ẹ dákun ẹ wálé o. Àwọn èèyàn rẹ̀ mọ rírì rẹ̀ náà ṣe gbé mi wá bí. Wọ́n ní ọkùnrin takuntakun, ọkùnrin takuntakun. Aláṣẹ 645 Hotel and Suites láṣẹ lẹ́bùnmọ́rè ọ̀ọ́dẹ́ báwọn kan dúdú. Wàá ṣọdún owó, wàá ṣọdún ọlá o. Àìtètè ní ikú tí ń ṣe ìbálẹ̀ ọ̀rọ̀ láṣẹ lẹ́bùnmọ́rè ọ̀ọ́dẹ́ báwọn kan dúdú. Aláìní lásán orí pé mo wà lọ́dọ̀ rẹ̀. Èmi lápá déédéé mọ́kùtà. Àwọn èèyàn rẹ̀ mọ rírì rẹ̀ náà ṣe gbé mi wá bí. Wọ́n ní ẹ máa bá mi kàn yín lọ o. Ọmọ ẹgbẹ́ alárò ọmọ ògún mọ́tẹ́dẹ́ ọmọ apẹja yẹja nínú ilé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Bí mo bá fẹ́ korí kì í bàbá rẹ̀ gángan. Ọ̀rí ọmọ iná jó ògiri òsà, iná jó ògiri òmẹ́ra ni wọ́n korí kì í bàbá tó bí ọlọ́mọ. Ọmọ káfọ́ pàwọ́ kápẹ́ ẹ̀jẹ̀ wọn. Káwọn ọmọ tẹ̀lé ẹgbẹ́ owó papọ̀ tẹ́lẹ̀ ẹ̀fẹ́ rí. Nínú ilé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ àgọ̀rọ̀ bọ́gùn bọ́ọ̀lù ṣé bí wọ́n mọ̀ kí ìhun ọkùnrin tí ń ṣiṣẹ́ takuntakun.
Nàbílà.
Ẹ̀rí ọmọ rírì.
Rẹ̀ náà ṣe pé wà wá bí o. Àyìnlá o, ọdún ìbí tó ṣe léyìí o, ẹ jáse mọ́ ọlọ́ọ̀lọ́wọ́ bá àwọn ọmọ rẹ̀ ò ní dọ̀mọ́ lọ́mọ. Ìwọ tó ṣe bẹ̀ sílẹ̀ ní kó dúró jẹ́.
Àmín o
Ẹni ò ní gbà ṣe ẹ ṣe. Àìdùnnú tó jẹ́ o, ọ̀ọ́nì dà ìbànújẹ́.
Àmín Jésù.
Òkè òkè lọ́mọrin ó sì ìmọ̀gá. Mọ́ra fánà mọ̀gánà níyà. Lókè lókè lọ́la kún fáyà kún. Òní ṣùlẹ̀tẹ̀. Láṣẹ lẹ́dùnmọ̀rì ọ̀ọ́nì báwọn kẹ́dùkú. Òní jà ṣe ìmọ̀. Òní jà ṣe ìmọ̀. Ọdún ọ̀tẹ̀ yìí o. Ọdún Àyìnlá. Ọdún ọ̀tẹ̀ yìí o. Òní jà ṣe mọ́. Ọmọ ẹ̀gbẹ́ alárọ̀ ọmọ ògún mọ́tẹ́dẹ́. Èmi ò ní bá yín dẹ́gbẹ́ kẹ́ ẹ má fún wọn lẹ́jà nínú ilé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ọ̀rí ẹrú ẹ̀gbẹ́ ò gbọ́dọ̀ wẹ́dọ̀, ìwọ̀nba wọn ò gbọ́dọ̀ wẹ́mẹ́. Ọmọ bíbí ilé yín ní wẹ́dọ̀ ní wẹ́mẹ́ nínú kọ́lọ̀ bàbá rẹ̀ bí alárọ̀ ọmọ ògún mọ́tẹ́dẹ́ ọmọ agbẹ́jà yẹn já. Ọkú ọdún tó tó ọ̀sìn wá sí yẹ. Àbákí akéwì lè méje èmi lápá tí ìdè mọ́kùtà. Ikú ní bẹ lóde àyà fún ọ tẹfẹtẹfẹ. Àrùn ní bẹ lóde àyà fún ọ. Ìbànújẹ́ ní bẹ lóde àyà fún ọ. Ọdún ṣubú pọ̀ òbí ẹni wọ́n dà lẹ́rù nù. Ayé rẹ ò ní torí gbogbo ní ẹ̀rọ ọkọ. Àsìkò rẹ tó ti dùn yí ọlọ́wọ́ ò ní yí ó tán. Lágbára ọlọ́wọ́ bá. Olówó rí kò lówó mọ́ kò ní jẹ́ pé rẹ lágbára ọlọ́wọ́ bá. Láṣẹ ẹ bá wọn gbé ọkú ọdún ọ̀sìn ìgbà